Ṣùgbọ́n lọ́sàn-án yìí mo wo program kan, mo wá tún rí bọ́dà wa kan láti Amẹ́ríkà tó ń pè ní Almaroof. Mo rí wípé wọ́n sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn gan sọ, àwọn gan understand ẹ̀. Bọ́dà wa Almaroof pa ìtàn, ìtàn yẹn ló fẹ́ gbé mi sọ̀rọ̀ lálẹ́ yìí. Ìbá ti lọ sínú ẹ̀ rárá, ṣùgbọ́n mo fẹ́ kẹ́lẹ́ yìí jẹ́ ẹ̀kọ́. Ifẹ̀ lódodo, ibẹ̀ ni orírun ilẹ̀ Yorùbá. Tílẹ̀ bá pòyì nílẹ̀ Yorùbá, bí tá gbé ka ilẹ̀ Ifẹ̀ ni ó dòtú Ifẹ̀. Ẹ lọ bèrè dáadáa, ẹ lọ wádìí. Tí nǹkan bá ta kókó tán tí ò lójútùú mọ́ ní ẹ̀yà alẹ̀ nílẹ̀ Yorùbá, ó dòtú Ifẹ̀. Nígbà tí Almaroof sọ̀rọ̀, Almaroof ní bàbá tàwọn. Ẹ lọ wo fídíò yìí dáadáa o. Wọ́n ní bàbá ńlá bàbá tàwọn ó rìn wọlé Ifẹ̀ wá ni, ó wá bá àwọn ará ilé Ifẹ̀ jà, ó gba oyè lọ́wọ́ wọn, oyè ọba, ó lé wọn nù. Mo kọ́kọ́ nóòtì ẹ̀ kalẹ̀ náà. Almaroof pa ìtàn pé Odùduwà ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀ ni. Bàtà Almaroof wá kíra wọn, wọ́n wá kíra wọn ní aládìkún. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá yín ó rìn wọ, bàbá ńlá yín rìn wọlé Ifẹ̀ ni, ó wá gba oyè lọ́wọ́ àwọn bàbá wọn lé Ifẹ̀, pé àwọn ò kì í ṣe ọmọ Ifẹ̀, bàbá àwọn wá hijack Ifẹ̀ lọ́wọ́ àwọn Olúfẹ̀ ni. Mo wo Almaroof títí títí, mo rí i pé gbogbo tẹ́ ń jà lé lórí látijọ́ yẹn ẹ̀ mọ́, ẹ ti dúra yín nù lórí ọ̀nà yẹn. Ẹni bá ń rí fídíò kó bá ń tẹ̀ sórí WhatsApp wọn kí wọ́n wò ó. Mo fẹ́ kí wọ́n mọ̀ tó máa tán pé Yorùbá.
Ah, gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ọmọ káàárọ̀ òjíire, eléyìí deep pọ̀. Now mo gbé òṣùbà káre fún bàbá àṣà. Ah, bàbá yìí, mo fẹ́ràn yín. Bàbá yìí school ààrẹ Almaroof ni. Ṣe rí fídíò tẹ́ ọ̀rá wò kékeré síwájú yẹn? Ẹ tí ì rí nǹkan kan wò, ẹ tí ì wo nǹkan kan. Bàbá yẹn pèdè kan wípé ààrẹ Almaroof gan ò mọ nǹkan tí wọ́n ń sọ. Bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí ní school wọn pé bẹ́lẹ̀ yìí ṣe jẹ́rè, ntẹ́lẹ̀ yìí jẹ́rè, ntà ń pelé yìí rè, ibi tẹ́lẹ̀ yìí ti wá rè. Ah, a nílò irú àwọn èèyàn báyìí tó pọ̀ dáadáa láàrin àwọn ọmọ Oòduà. Bẹ́ẹ̀ ni, tí wọ́n ó jẹ́ kí òye ó máa yí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí àwọn errors. Bẹ́ẹ̀ ni, lórí àwọn errors táwọn èèyàn ti blunders táwọn èèyàn ti ń commit tipẹ́tipẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ti dàtàn rú, òun gẹ́gẹ́ ló dá gbogbo wàhálà ẹ̀ lẹ̀. Bàbá àṣà, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, ilẹ̀ káàárọ̀ jíire ò ní dàrú. Gbogbo ẹni tó bá lò máa dàrú, Ọlọ́run yóò mọ bó ṣe bá wa ṣe wọ́n. Ẹ̀ ń táwo sọnù. Ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí síwájú sí i. Ẹ jẹ́ àjọ wo síwájú. Ẹ bá mi share ẹ̀ dáadáa o. Kó kan gbogbo àwọn ọmọ aládé, kó kan gbogbo àwọn ọmọ Oòduà káàárọ̀ òjíire, kó kan gbogbo wa la. Ó deep, tó bá ní nǹkan deep, ó jinlẹ̀, ó jinlẹ̀, ó rè. Ẹ jẹ́ àjọ wo, ẹ jẹ́ àjọ wo.
Ẹ lọ bèrè dáadáa, ẹ lọ wádìí. Tí nǹkan bá ta kókó tán tí ò lójútùú mọ́ ní ẹ̀yà alẹ̀ nílẹ̀ Yorùbá, ó dòtú Ifẹ̀. Ẹ lọ bèrè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn. Olùkọ́ àkókò sá máa mátàrẹ́ mátàrẹ́ àtàrẹ́ mátàrẹ́. Ó wà nù nǹkan tí ń jẹ́ káwọn èèyàn máa ṣèwàwù, tí ń jẹ́ káwọn èèyàn máa pàtàkì tàn. Ẹlòmíì ò mọ̀tàn tó bí òun gangan. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá tẹfá, tamalẹ̀yàn tẹfá, wọ́n sọ odò tó bí onítàn wálé ayé. Ewu kan bẹ tó o bá sọ odò tó bí ọ wá sílé ayé fáwọn tó mọ̀ nípa afá pé babaláwo, wọ́n ti mọ ìrìn àjò rẹ. Ìmílẹ̀ tó bá ti lè mẹ́ńṣàn pé odò báyìí ni mí, wọ́n ti mọ ìrìn àjò rẹ, wọ́n ti mọ ìrìn àjò rẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni oríkì wa. So ètò tòní ó dá lórí oríkì ilẹ̀ Yorùbá tá máa ń kì wá. Inú àkàwé wá láti inú fídíò tí mo wò tí Almaroof ṣe l'Amẹ́ríkà ni mo ti fẹ́ yọ àkàwé yìí jáde. Kí sì ló fẹ́ mú mi ṣàkàwé yìí ni pé nígbà tí Almaroof sọ̀rọ̀, Almaroof ní bàbá tàwọn. Ẹ lọ wo fídíò yìí dáadáa o. Wọ́n ní bàbá ńlá bàbá tàwọn ó rìn wọlé Ifẹ̀ wá ni, ó wá bá àwọn ará ilé Ifẹ̀ jà, Ó gba oyè lọ́wọ́ wọn, oyè ọba, ó lé wọn nù. Mo kọ́kọ́ nóòtì ẹ̀ kalẹ̀ náà pé ìyẹn jẹ́ ẹni bàbá wọn lóde Ọ̀yọ́, tá bàbá wọn lóde Ọ̀yọ́, ìyẹn Odùduwà. Ó wá sí, ó rìn wọfẹ̀ ni wọn àwọn ò pa Almaroof ò pa ìtàn pé Odùduwà ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ni. Mo fẹ́ kẹ́yìn ká máa gbọ́ ìtàn yẹn dáadáa o. Almaroof ò mọ̀ pé Odùduwà gángan ọmọ bíbí inú Ilé-Ifẹ̀ ni, nítorí ibi tí ìtàn ti sọnù ńlẹ̀ Yorùbá nìyẹn. Bàtà Almaroof wá kíra wọn, wọ́n wá kíra wọn ní aládìkún. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá yín ó rìn wọ, bàbá ńlá yín rìn wọlé Ifẹ̀ ni, ó wá gba oyè lọ́wọ́ àwọn bàbá wọn lè Ifẹ̀ pé àwọn ò kì í ṣe ọmọ Ifẹ̀, bàbá àwọn wá hijack Ifẹ̀ lọ́wọ́ àwọn Olúfẹ̀ ni, ó wá sọ̀rọ̀ rẹ̀ dọ́ba. Ṣùgbọ́n bàtà yìí ó kíra yín, ẹ wá kíra yín ní aládìkún, ẹ ní ìran Ọbàtálá lẹ́yìn. Mo wo Almaroof títí títí, mo rí pé gbogbo tẹ́ ń jà lé lórí látijọ́ ẹ̀ mọ́, ẹ ti jura yín nù lórí ọ̀nà yẹn. Ẹni bá ń rí fídíò kó bá ń tẹ̀ sórí WhatsApp wọn kí wọ́n wò ó. Mo fẹ́ kí wọ́n mọ̀ tó máa ń tán pé Yorùbá. Téèyàn ò bá gbọ́ Yorùbá, gbígbé yẹn kan tó jẹ́ Yorùbá tí Yorùbá gbọ́, gbígbé yẹn kan wálé ayé wá wòran ni, torí ẹnu ó máa gbé yín gbogbo gbà. Bàbá ńlá yín rìn wọlé Ifẹ̀ wá, ó gba ìjọba lọ́wọ́ àwọn Olúfẹ̀, ó wá sọra rẹ̀ di ọba lé àwọn Olúfẹ̀ lórí. Ṣùgbọ́n màtẹ́ yìí ó kira yín, ẹ wá kira yín láládìkún, ẹ ní ìran Ọbàtálá lẹ́yìn. Ẹ rí pé ẹ ti ṣe mistake, ẹ ṣe mistake púpọ̀. Ẹ jẹ́ àgbà pé Odùduwà, ká gbà bẹ́yìn ará Ọ̀yọ́ ṣe believe wípé Odùduwà kì í sọmọ Ifẹ̀, wípé ará Mọ́kà ni, ó rìn wá sífẹ̀, torí ẹ̀ lẹ́ fi ń jàjà tẹ̀ ń jà wọn. Ó túmọ̀ sí pé ẹ̀ mọ̀ ń tẹ̀ ń jà fún, ìjà èrú lẹ̀ ń jà, ìjà Fúlàní lẹ̀ ń jà. Ẹ wá kíra yín lọ́bàtálá, ó túmọ̀ sí pé àwọn bàbá títí yín Ọbàtálá ni ẹ̀yin gángan yìí sọ ọmọ Odùduwà. Almaroof mọ̀ ń bá wí o, kì í sàwọn Aláàfin mọ̀ ń bá wí o. Wọ́n gba ẹ̀tọ́ lọ́wọ́ Odùduwà, gba ẹ̀tọ́ lọ́wọ́ Ọbàtálá. Tẹ́ ẹ bá lọ wo ìtàn yín dáadáa, Odùduwà gba agbára lọ́wọ́ Ọbàtálá ni. Tẹ́yìn ń gan kíra yín mọ́ wípé orírun títí yín gangan ìran Ọbàtálá ni yín. Tá bá fi kì í láládìkún tó yẹ pé bàbá tó bí yín aládìkún ni, ẹ tán mára Ọ̀yọ́ kankan, ẹ kàn fi ìlú Ọ̀yọ́ ṣe bùdó ni. Mo sọ fún yín lónìí, ẹ lọ bèrè ńlé ibi táwọn tó bí bá bẹ́ńlẹ̀ ayé, ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Ẹ yìí sọmọ Ọ̀yọ́, kò sí ìran aládìkún kan tí sọmọ Ọ̀yọ́, ọmọ Ifẹ̀ gbogbo wọn. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ tán, ìran aládìkún kankan yìí sọmọ Ọ̀yọ́, ọmọ Ọbàtálá ni wọ́n. Gbogbo tó bá sì ti pè lọ́mọ Ọbàtálá, ọmọ inú ilé nílé Ifẹ̀ ni, inú ilé, kì í ṣẹ̀yìn ìta, kì í sára òde, ọmọ inú ilé nílé Ifẹ̀ nìran Ọbàtálá. Mo rí i pé Yorùbá ò yé yín ní jẹ́ kẹ́ máa pariwo jà. Mo wá rọ̀ yín, ìtàn bẹ tí wọ́n pa tẹ́ fetí gbọ́ tẹ̀ ní gbọ́ míì láíláí. Kì í ṣe gbogbo ìtàn lèyàn máa tì síta. Ní tẹ́ ń sọ wóróworó wóróworó ní wóróworó. Màá jẹ́ káwọn kankan yá àwọn èèyàn lálẹ́ lórí tí mo mú wáyìí, torí ọ̀pọ̀lọpọ̀ sọ́ra wọn nù. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú lẹ́tì bá ìran ọlọ́fà, ẹ bá ìran ọlọ́fà tó bá kíyàn ní ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abídesú, ẹ I mean ọlọ́fà mọ́jọ, ọmọ abísújókọ ìjàkadì oró ọ̀fà, tó bá kíyàn bẹ́ẹ̀, tó bá kì í bẹ́ẹ̀ ní ìlú Ìbàdàn, tẹ́ bá fẹ́ tírèsì ìran rẹ̀, tó bá ti ń kí àwọn bàbá wa ti mọ̀ pé ọmọ ọlọ́fà ni, pé ìsídà kó jọmọ ọba nílùú Ọ̀fà tàbí kí ìyá rẹ̀ jọmọ ọba lọ́fà. Ká tó lè kìyàn ní oríkì bàbá ńlá èèyàn, ìran ọmọ ọba lèyàn ó láti jẹ́. Torí ẹ̀ náà fi gbogbo ọmọ òtù òjìrè lọ́mọ aládé. Ìtumọ̀ rẹ̀ lónìí lẹ́gbọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ wa ìjà adé ló gbọ́ ọ̀pọ̀lọpọ̀ kó lé lọ darapọ̀ mọ́ ìlú míì. Ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá yìí lọ béèrè ọ̀rọ̀ tí mo sọ yìí, náà fi pè wá ní ìran ọmọ aládé.
Tí Almaroof bá wá adé baba ńlá tí wọ́n máa wá sínú ọ̀ràn Ọbàtálá. Ẹ̀ sọmọ Ọ̀yọ́ o, ayálégbé ní lọ́yọ̀ọ́, ayálégbé àwọn tó lọ́yọ̀ọ́ làwọn tí ń jọba lóde Ọ̀yọ́ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ lẹ́nìí, orí ló kàn dá yín síbẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀ máa gbé, ibẹ̀ lẹ́ wá ààbò sí. Ọ̀pọ̀lọpọ̀ ló táwọn bàbá wa ti bára wọn lẹ́nìí, ààbò lọ́pọ̀lọpọ̀ wá débẹ̀, ààbò. Ẹlòmíín sì wá, ó lè jẹ́ ọmọ ní wá tí wọ́n ní àtọ̀ bá kó olùtọ́ ń gbé ọ̀ọ́dẹ́ rọmọ bí ni ó gbà dé ìlú tí ń gbé lónìí. Tá sọ bẹ̀ dílé, wọ́n wàá máa forí kì ìlú tó ti wá, wọn fi kì wọ́n inú ọ̀ràn ẹ̀yà tó gbé wọn jáde. Irú èmi tí mo dúró tí mo ń bá yín sọ̀rọ̀ lónìí, ọmọ bíbí ìlú ọba Àgùn ni mí, Àjọmọ̀rí onílẹ̀ obì. Ẹ ti mọ̀ pé ọba Àgùn ìran Ìjẹ̀ṣà ni wọ́n. Ẹni ìran tó bá ti lè kì mọ́ onílẹ̀ obì, ìran Ìjẹ̀ṣà ni, ilẹ̀ wọn ilẹ̀ Ìjẹ̀ṣà ni. Ṣé ti ń gbọ́? Now, àjọ orúkọ ìlú nìyẹn tí mo ti wá. Ṣùgbọ́n tó bá kì mí lórí kí ẹ̀ bàbá mi gángan, wọ́n máa kì mí lóníkòyí ẹ̀ṣọ́ kò yọ Oníkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n yùn. Tó bá kì mí lóníkòyí ọmọ agbọ̀n yùn, kò tí ì sọ bí tí mo ti wá gangan. Oríkì kan bẹ tó pamọ́ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ mí mọ́, tó pé tí bá wá gbé oríkì yẹn jáde làwọn yóò sì sọ wá mọ̀ pé ah, so ibi tó ti wá rèé. Wọ́n á máa kì wá ní báwo náà máa ń kì wá lóríkì náà? Ọmọ olì, ọmọ olì àbàwò, ọmọ sẹkẹ onídẹ, ọmọ ìyá saradaka nígbọ̀nà. Tán bá fi kì wá bẹ́ẹ̀, ibi tá a ti wá nìyẹn ní Ìgbọ̀nà, ìlú bàbá mi gangan nìyẹn, Ìgbọ̀nà làwa ti wá. Ṣùgbọ́n ní Ìgbọ̀nà tán bá fẹ́ kì wá ń bẹ̀, oríkì yẹn wọ́n fi kì mí, tó túmọ̀ sí pé ìran Oníkòyí tó sọ̀kalẹ̀ sí ìlú Ìgbọ̀nà, because ní ìlú ọba Àgùn àwọn tí wọ́n ń kì lóníkòyí ń bẹ̀ ìdílé mẹ́ta ni tó jẹ́ ìran Oníkòyí. Ilé olóríṣà oko Oníkòyí ni wọ́n, ilé Ọsọ́lọ̀ Oníkòyí ni wọ́n, ilé Ọjọ́mú Oníkòyí ni wọ́n nílùú tí mo ti wá. Ṣùgbọ́n kí ni ọmọ mi yàtọ̀ sí wọn ni pé èmi lórí kí ibi tèmi ti wá gangan tó jẹ́ ìlú tèmi táwa fi wá tẹ̀dó sọ́ba Àgùn. Ṣé ti rí kíní yẹn bó ṣe rí? Ìyẹn ò túmọ̀ sí pé ọmọ kí ni tó wá sọ pé ọmọ ọba Àgùn ni mí, tó máa ní kíní yìí yóò bá àwọn bàbá bàbá ńlá wọn lọ́ba Àgùn. Àwọn bàbá ńlá wọn tán rí fà sí àwọn tí ń jọba ní o, àwọn ọmọlé ọba. Tá a bá ń sọ̀rọ̀ Odùduwà, àwọn Aláàfin ni wọ́n ń bá wí, àwọn Olúbìní, àwọn tó tan mọ́ Odùduwà nu. Ṣùgbọ́n tó bá lè sọ̀rọ̀ Aládìkún, ọ̀rọ̀ Ọbàtálá ni. Tí Almaroof bá pera rẹ̀ ní àwọn bàbá ńlá wa lóde Ọ̀yọ́, wọ́n wá fẹsẹ̀ rìn wọ́ Ifẹ̀, wọ́n wá dàkíní kan rú. Ẹni tí Odùduwà tá bàbá ńlá yín Ọ̀yọ́ gba agbára lọ́wọ́ rẹ̀ jọ́nà nílé Ifẹ̀ làwọn bàbá títí Almaroof gangan ni Ọbàtálá, torí àwọn aládìkún. Ibi tí Yorùbá ò ti yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn, tá a ti ń dojú tàn rú. Gbogbo wa la níbi tá a ti wá, ó wá tó ní ẹ̀yà tá a bìlọ́ǹgì sí. Ìgbẹ̀nà tí mo sọ nílé, Ìgbẹ̀nà tí mi ń sọ yìí, níbi tẹ́mi ti wá yìí, ìlú yẹn ní Kwara ni, ọmọ ọba ni wá níbẹ̀ tí wọ́n ń jọba ń bẹ̀ dọ̀la, tí wọ́n ń jọba bẹ̀ dọ̀la. Mo lọ ṣe rìsáàtì kan ní ìlú kan tán pè ní Ọ̀tánlé nínú ọdún yìí, nínú oṣù keje ọdún yìí, ọdún tá à ń bọ̀ láti ibi ìsìnkú ìyàwó bàbá Professor Banji Akíntóyè láti Adó Èkìtì. Mo wá gba ìlú yẹn rìn. Gbà tí mo dé Ọ̀tánlé, oríkì tí wọ́n kì wọ́n wípé wọn kì í jajá, ìlú yẹn wọn ò gbọ́dọ̀ pa ajá jẹ. Ìran yẹn la fi trace ẹ̀ títí dé Ìrágbìjí. Àwọn ọmọ ọba Ìrágbìjí, èèwọ̀ ni, wọn ò gbọ́dọ̀ pajá jẹ. Níjọ́ tí bàbá yẹn sọ fún mi pé àwọn Ìrágbìjí ọ̀dọ̀ àwọn náà ti kúrò, wọ́n dẹ̀ ka ọba Àgùn, wọ́n ka Ọ̀tàn Ayégbájú, ìlú márùn wọ́n kà, ìlú márùn náà kà tó kù ní Ọ̀tànlé tó lọ tẹ̀dó síbòmíì. Ọ̀tànlé sì ní agboolé ibi tó ti wá ní ìlú Ilé-Ifẹ̀ gbẹngbẹng dọ̀là táwọn náà sì ń lọ bẹ̀ tán lọ ń ṣe, tí wọ́n lọ ń kí wọn pé ẹkú jọ́ mẹ́ta ní wọn lágboolé ńfẹ̀ lọ́tànlé tẹ̀ ń wò.
So àwọn kìíní ó jìnnà gan kíyẹn bá wà máa sọ̀sọ́kúsọ lórí ahọ́n. Òun ló mú mi mẹ́tò ìwà lálẹ́ pé a lot of people, ẹni tí ò bá mọ ibi tó ti wá kó tètè máa béèrè. Àìmọye èèyàn tí ń sọ Èkìtì lẹ́nu tó jẹ́ pé ọmọ Èkìtì ni, tá à ń pè lọ́mọ Èkìtì lẹ́ni tó jẹ́ pé Kwara ló ti wá. Àwọn náà pọ̀ jù. Research nínú ìrìn àjò tí mo rìn wá sọ̀tàn lé, mo dé ìlú kan wọ́n pè ní Ìwòyè Ìjẹ̀ṣà. Ìwòyè Ìjẹ̀ṣà yìí ni mo ti rí àrídájú bí àgọ́ Ìwòyè ṣe jẹ́. Ìwòyè tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìwó, kí lóríkì tó máa ń kì wọ́n ní Ìwòyè yìí ná, tí wọ́n tún wá lọ bá àwọn oríkì yẹn pàdé lẹ́kìtì àti ní Kwara. Igbó Ìwòyè, igbó kan wà ní Kwara tó ń pè ní Igbó Ìwòyè, tó dẹ̀ àwọn táwọn sọ ìran kan náà gbogbo wọn bọ̀ wọ́n ti lọ tẹ̀dó síbòmíì. Tẹ́ bá dẹ̀ wádìí, ìjà oyè, ìjà ọba, ìjà oyè, ìjà oyè ní ń gbé ọ̀pọ̀lọpọ̀ kúrò ní bẹ́ẹ̀sì wọn lọ bẹ́ẹ̀sì míì. Irú bí Aláàfin àti Ọ̀ọ̀ni ṣe ń tú papọ̀ lójoojúmọ́ yìí, kálàfin kan bínú pé ok, ẹ̀yin èèyàn mi, ó yá, èmi ń lọ, mo fẹ́ fi ilẹ̀ wọn lẹ̀, kó wá lọ tẹ̀dó, kó wá jẹ́ pé bí irú etí ibì kan, mo kàn fi ṣe example ni o, sorry to say it o, kó kàn lọ tẹ̀dó síbì kan inú kankan rí igbó kan lọ́nà Èkó ń bí, kankan tẹ̀dó síbẹ̀, kan sọ bẹ̀ dìlú, kan sọ ní pé Ọ̀yọ́ tuntun, kí láìfò dẹ̀ bẹ̀rẹ̀ ń bẹ̀, ká máa lò gbà lọ, káwọn kan sì má kú olódi Ọ̀yọ́ tó ti kú yìí, káwọn yẹn ní àwọn ọlọ́mọ tó bínú lọ, káwọn náà dẹ̀ máa lò gba tiwọn lọ́nbẹ̀ yẹn. Ṣé mi pé ìtọ́ padà máa rí fún àwa pé Ọ̀yọ́ bí iná ti sí kú ò, so ìtọ́ wa máa sọ pé orírun wọn Ilé Ifẹ̀ ni, ẹ ti rí kíní ẹ bó ṣe gùn. So tó bá pàṣẹ ṣe múùfù lọ yẹn, oríkì tuntun míì ni ó tẹ̀lé wọn débi tí wọ́n ń lọ, oríkì tuntun míì ni wọ́n máa jẹ́ níbi tán lọ. Ìyẹn ò túmọ̀ sí pé oríkì tá a máa fi kì wọ́n pé àwọn ọmọ Ọ̀yọ́ Àtìbà kìnìkan kìnìkan pé kó yóò kú lára wọn, ìyẹn náà ò ní kú, ìyẹn máa wà ń bẹ̀. So oríkì ó máa lọ bí mẹ́ta mẹ́rin, ó depend lórí bí exodus yẹn bá ṣe ṣẹlẹ̀, movement yẹn ó bá ṣe ṣẹlẹ̀ ní oríkì ṣe máa tẹ̀lé wọn. Ẹlòmíì máa rí pé nù ra àwọn oríkì bíi mẹ́ta làwọn ń jẹ́, bí wọ́n kí àwọn ní kinní, wọ́n tún kí àwọn báyìí, kí ló fà tó fi ń kí àwọn bẹ́ẹ̀ lẹ́ máa fi mọ̀. Ẹ lóríkì tuntun nílùú tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ dé, ẹ lóríkì tẹ́ ń bá bọ̀ níbi tẹ́ ti ń bọ̀. So kò sí bí mo ṣe rí lọ́nlẹ̀ Yorùbá nìyẹn. Bọ́ ẹ lágbóyé àìmọ̀ ibi tó kálukú ti wá, ẹlòmíì ò ráàyè láti béèrè, ó kàn sá wà gbunduku nínú ayé. Tá bá pè Yorùbá yóò ní Yorùbá náà ni, yóò kàwọ́ sókè, kò mọ ibi tó ti wá. Àìmọye ibi táwọn ọmọ Ọbàtálá wà tí ìlú Ìlọrin tẹ́ ń wò tán pẹ̀lú àwọn ní ìlú Àfà ìṣẹ́yìn pé kò sọmọ Ọbàtálá ń bẹ̀ ni, kò sí ìran Ọbàtálá ńlọrin, ẹ lọ́wọ́ wọn dáadáa, kò sáwọn ọlọ́sùn ńlọrin. Gbogbo tí ń bẹ ńlẹ̀ Yorùbá tí ń bẹ ńlọrin bí Ìlọrin ṣe rí wọn, àìmọye wọn àwọn ọlọ́sùn bẹ̀ wọn ò bí wọn rí kí wọ́n jọ́ka bàbà tán bí sílùú Ìlọrin, wọn ò tí ì bí aláya wọn rí kí wọ́n jọ́ka bàbà. Èmi tí mo sọ rè, tó bá jẹ́ òríjìnà ọlọ́sùn, wọn ò bí ọ rí, ọ̀ jọ́ka bàbà, ọ bá ara rẹ ibi tí ò ti dáa. So bó ṣe rí lọ́nu, afẹ́ káwọn èèyàn ó ṣe mẹ́dọ̀ níbi ká mọ ìntẹ́ ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ dé díẹ̀, ẹ mọ̀ dé díẹ̀. Ìwádìí táwọn ń ṣe, ìrìnàjò táwọn rìn lórí ilẹ̀ Yorùbá kọjá ìrìnàjò kájókòó sínú yàrá kẹ́nìkan wọ́n kàn máa lọ mú ìwé tẹ́nìkan dàkọ ní láìbírì. Mọ̀ ń kàwé kan lẹ́nu, ẹ wòwe, ẹ wòwe, àwọn ìwé tán fi dálẹ̀ Yorùbá rúrè, àwọn ìwé tẹ́ ń wò yìí, Source of Yorùbá history, ẹ̀sùn òbí Yorùbá kú. Tẹ́ bá wo nǹkan tán kọ́ bẹ́ẹ̀, ọ̀kan bíbí mọ méje, àbígbẹ̀yìn ní Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn wá jogún ilẹ̀, ilẹ̀ wo ló jogún? Ẹ̀sọ́ ilẹ̀ tó Ọ̀rànmíyàn jogún nígbà tí yóò jogún ilẹ̀ ńlẹ̀fẹ̀ tó lọ jẹ́ lọ́nà lórí ilẹ̀ Ìwú lọ́hùn, ilẹ̀ Ìwú wà ní àwọn ọ̀rọ̀ tó dalẹ̀ Yorùbá rú. Níjọ́ tí mo ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn mi báyìí, kò sẹ́ni tó dá àwọn ìbéèrè ẹ̀dẹ̀ ní. Ṣé Ọ̀rànmíyàn jọba lóde Ọ̀yọ́? Sóun ni Aláàfin àkọ́kọ́? Kò sẹ́ni tó rí question yẹn dáhùn, kò sẹ́ni tó rí dáhùn. Wọ́n mọ tábàdẹ̀ fẹ́ ka Aláàfin àkọ́kọ́, wọ́n ka Ọ̀rànmíyàn mọ́. Ọ̀rànmíyàn ṣe is a liberal person, òun èèyàn tó wà neutral ni. Ifẹ̀ ní determination Ọ̀rànmíyàn, ibi táwọn bàbá rẹ̀ ti ṣe jọba nu, òun náà fẹ́ ṣèjọba ń bẹ̀, ibẹ̀ sì lẹ́mí ẹ̀ pín sí. Kò sí ní tó ṣàfihàn pé Ọ̀rànmíyàn jọba nílé Ifẹ̀. Èmi máa ń sọ dọ̀la, Kò sí àmì ìdánilójú rẹ̀. Kò sọ́ba tó rè nífẹ̀ẹ́ tí ò ní tẹ́ fi mọ́ dámọ̀ tí wọ́n ní ìsàmì wípé ìsàmì rẹ̀ rí tó lò rè nígbà tó wà lórí oyè, ọ̀pá àṣẹ rẹ̀ rí, kíní kan rẹ̀ rí lẹ́yìn ọ̀pá Ọ̀rànmíyàn tí wọ́n ṣe rogodo tó gùn síbẹ̀, ọ̀pá Ọ̀rànmíyàn tí sì fi ń jagun, òun lè làwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rànmíyàn jọba tó ó jọba ní Benin, but the second place tó wá tó jẹ́ second home ẹ̀, Ọ̀yọ́ ni. Gbà tó wá second home lọ́yọ̀ọ́, kì í kò rí time àti dúró tó fi padà wá lè Ifẹ̀. Nígbà tí Ifẹ̀ dàrú, tí ò rí Ifẹ̀ jókòó, ló múfù padà láti lọ sọ́yọ́. Ló gbọ́ pé ọmọ òun Àjàká ti wà lórí oyè ńbẹ̀, ló wá ní àà tó wà lọ́mọ bá tó bá Jàká jà ní ẹni tó dá padà wálé Ifẹ̀ ni ẹ tó fi wá ronú kú. Ìbànújẹ́ yẹn ló bá bọ̀ tí ẹ má jà lọ bẹ̀ kí sẹ́nu tán mò ń lọ, mo kàn fẹ́ ṣàkàwé lórí oríkì ni. Àìmọye èèyàn nílẹ̀ Èkìtì, ẹlòmíì tí máa ń rán Èkìtì lẹ́nu báyìí, tí máa ń sọ̀tàn Èkìtì tó jọ́ mi gbọ́n bí tá bá bí ní sí làá ṣe mi ní tá Almaroof jà sí pé kò tọ́ o, torí pé tá bá bí ní sí làá ṣe bẹ́ẹ̀ ṣe sòdí Ọ̀yọ́ ó correct, but ní tó contradict nínú tẹ́ sọ yẹn, òun ni láti pera yín ní aládìkún, tẹ́ ẹ̀ wọ́n á sọ pé àwọn bàbá yín wọ́n fẹsẹ̀ rìn wọ́ ọ̀fẹ́ ní àà. Aládìkún kankan ò fẹsẹ̀ rìn wọ́ ọ̀fẹ́ o. Àwọn aládìkún ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n o. Àwọn ọmọ Ọbàtálá, Ọbàtálá ò sì tẹ ìlú ibòmíì tó fi kú. Gbogbo wa sì láàmà wípé ìrìn àjò rẹ̀ kò jòkè táṣẹ lọ. So níbo wá ni àwọn bàbá yìí míì tó ti wá rìn wọ Ilé Ifẹ̀ wá? Tí Yorùbá mi ò bá yé yín dáadáa, ẹ lè béèrè, ẹ pè mí, màá dá yín lóhùn dáadáa. Bàbá tí yín ìsàláàfin, wọ́n kàn fún yín sọlẹ̀ sí Ọ̀yọ́ Aláàfin ni. Ẹ má dojú tàn rú. Àìmọye ọmọ Ọlọ́fà ní Ìbàdàn, àìmọye Ọlọ́fà Kírun, àìmọye Ọlọ́fà ní Níjẹ̀bú Òde, àìmọye Ọlọ́fà lẹ́gbàá, àìmọye ìran Ẹ̀gbá tó jẹ́ Ọlọ́fà táǹkì ní Ọlọ́fà. Káwọn náà wọn máa sọ pé ha kìnìkan kìnìkan kìnìkan. Wọ́n ti tẹ́ bá dẹ̀ lọ wádìí wọn dáadáa, ẹ̀rì nígbà tọ́fà àkọ́kọ́ tú ni làwọn ìrìn àjò yẹn ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti sá sálà fẹ́mi rẹ̀. Ibi tí wọ́n sì ti rí ààbò, ibẹ̀ ni wọ́n wà lẹ́nìí. Kò sí kàtà lẹ́rí ṣe sí ibi tí wọ́n ti rábò, ibẹ̀ náà sọ dílé bọ̀. Láti mọ orírun wọn là á fi ń kì wọ́n lọ́lọ́fà. Wọ́n kì bàbá Ọbásanjọ́ lólówù. Tí Olówu Kúta bá ní nǹkan ṣe, bàbá Ọbásanjọ́ wà bẹ́ẹ̀. Tí Òwu Ẹ̀gbá bá ní nǹkan ṣe, bàbá Ọbásanjọ́ lọ bẹ́ẹ̀. Igbó Òwu ń bẹ ń Kwara, bàbá Ọbásanjọ́ á máa lọ bẹ̀, lọ bá àwọn èèyàn wọn bẹ̀. Àwọn bàbá yẹn gbọ́yé pé àwọn ìran mi rèé, àwọn tí wọ́n bí mi mọ́, àwọn tẹ́jẹ̀ wọ́n rìn lára mi. Tẹ́ bá rí bàbá Ọbásanjọ́, ẹ̀ ti rówu. Ṣùgbọ́n Ẹ̀gbá, Òwu tó wà ní Ẹ̀gbá ni bàbá Ọbásanjọ́, ṣùgbọ́n àwọn ọmọ ìyá rẹ̀ tọ́jọ́ jẹ́jẹ́ làwọn Olówù Kúta, igbó Òwu tí ń bẹ ńlọrin àti Òwúlé, gbogbo àwọn ibi tó gbà sọ̀kalẹ̀ sí. Tẹ́ bá ti rọ́básanjọ́ ń bẹ̀, bàbá lọ ilé lọ kí àwọn èèyàn rẹ̀ ni o. Tí Almaroof bá gbọ́ Yorùbá yé dáadáa, mo fẹ́ kẹ́ lọ gbọ́ yẹn yé. Ẹ má sọ̀rọ̀ àlùfànṣá, ẹ má pàtàn tí ì ṣe tàn nítorí pé ẹ fẹ́ wá àwíjàre ẹjọ́. Èkejì nínú ọ̀rọ̀ mi, Odùduwà kì í ṣàlejò nílé Ifẹ̀ o. Ẹ lọ bèrè dáadáa, ó lóko bàbá tó bí, ó sì lórúkọ ìyá tó bí. Ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀ làwọn méjèèjì, ìyá àti bàbá rẹ̀. Bífẹ̀ ṣe rán ọ̀ràn yàn ṣẹ́, bàbá tó sì bí Odùduwà ọba ni ní Òtúfẹ̀. Bàbá tó bí Odùduwà ọba ni lótùfẹ̀. Ẹ lọ wádìí ẹ dáadáa. Gbogbo gbélé táyé máa ń sọ tẹ́ máa ń tẹ́ kàn máa ń jálu ìtàn tẹ́kàn sá máa da orí gbogbo ẹ̀rú mọ́ra wọn. Òun ló mú mi máa ṣàkàwé yìí. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run ọba, gbogbo ẹni tí ò bá wá gbọ́ àgbọ́yé oríkì ẹ̀, ẹ máa pè kẹ́ máa béèrè. Pàtàkì ni kẹ́ lè mọ ibi tẹ́ ti wá gangan, kẹ́ lè mọ ẹ̀yà tẹ́ bìlọ́ǹgì sí. Ẹ mọ ẹ̀yà tẹ́ bìlọ́ǹgì sí. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run ọba, ó ṣe pàtàkì.
Tó bá jẹ́ pé nílé ìwé wa wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ Yorùbá tó yè kóró ni, mi ìbá ní topic yìí wọ́n gbọ́dọ̀ raise ẹ̀ káwọn ọmọ lè mọ ibi tó lúkàlùkù wọn ti wá. Tá bá kíyàn ní ìran Ìjẹ̀ṣà ọmọ lọ́dọ̀ tiwa, tá bá kíyàn ní ẹ bá fi Ìjẹ̀ṣà kíyàn ní Ìrágbìjí, àti mọ̀ pé orí àpèrè wọn náà ń bá wí. Ìlú tèmi, tá bá ti ní ọmọ àwòlúwarẹ́, ọmọ Ìjẹ̀ṣà òrídìí ìsáná, tá bá ti ń kíyàn bẹ́ẹ̀, irú ìyá tèmi ìkí Ìjẹ̀ṣà náà máa ń kí, torí pé ilẹ̀ ọba àgùn ilẹ̀ Ìjẹ̀ṣà ni. So ìyá mi ọmọ ọba ní, oríkì Ìjẹ̀ṣà náà máa fi kì í. So ẹ ti rí àwọn àràpà yẹn pé ládùúgbò yẹn àwọn ọmọ Ìjẹ̀ṣà ló ní gbogbo èmi ní Ìrágbìjí, ọba àgùn, ọ̀tá ayégbájú títí lọ bá yẹn. Ẹ má bínú ẹnìkan, ẹ má bínú, ẹnìkan ló pè sórí fóònù tá a fi ń ṣètò. Tẹ bá ti rí pé rí mi ní orí WhatsApp pé mo busy, mo ń ṣètò lọ́wọ́ ni, màá dá yín lóhùn. Ó dẹ̀ sì kù 30 minutes tí màá fi parí ètò, 1 minute tá fi bọ́ sínú section bíi ètò wa. So bó ṣe rí lórí ọ̀rọ̀ oríkìnù, oríkì orílẹ̀, bẹ́ẹ̀ Àlùmọ́rùfù ṣe kíra wọn lénìí pé ọmọ aládìkún, mo bú sẹ́rìn ni pé ah, ọmọ Ọbàtálá lẹ̀gbọ́n yìí. Kò yẹ, kì í ṣèyí ló yẹ kí a máa sọ pé Odùduwà ó rìn wá, ó rìn wọfẹ̀, ó wá lé àwọn kan kú. Àwọn tó lékún àwọn bàbá yín ni, àwọn bàbá yín ní Odùduwà gbógun tì nílé Ifẹ̀ tó lékún lórí àpèrè agbára, tó Ọbàtálá ló wà in control nígbà tí Odùduwà wọlé wá. Tí tàn bá yẹ yín ara nǹkan tá à ń sọnù, ẹ̀ ní pàtàn lọ́bẹ̀, ẹ̀ ní pàtàn lọ́bẹ̀. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, bí tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ ìjà tẹ́lómi ń jà, wrong fight, ìjà rọ, ìjà ìmọ̀ nkankan, ìjà ìmọ̀dí. Tó dẹ̀ mo ti ní ẹja mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ìjà lọ́lọ́ba, ẹja amú tuntun ṣe ńlẹ̀ Yorùbá. Bí ilẹ̀ Yorùbá ṣe gbòòrò òun ni àtàláfíà ilẹ̀ Yorùbá ló jẹ àwa lógún. Bí ilẹ̀ Yorùbá ṣe bí ó ṣe rójútùú tí ó ráàyè, tí kò máa ké bí eku, tẹ́yẹ ó máa ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn, n tó kàn wá ńlẹ̀ Yorùbá nù. Èmi in particular àti gbogbo crew mi, n tó kàn wá nù. Iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀rí pẹrẹwu, àárẹ̀ ṣàṣeyọrí nídìí ẹ̀. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe lórí ètò ilé ìta ṣe lọ yìí. Ẹ dákun, ẹni tó bá wa rí fọ́nrán yìí, ẹ bá tì káàkiri, ẹ bá wa fọ́n, ẹ jẹ́ káwọn èèyàn orí dáadáa. Tá a bá rẹ́ni tó bá ní oríkì tí ń bá ń tí oríkì rẹ̀ bá ń ṣe kọ́lọ́fín sí lójú pé kò yé òun dáadáa, kó sọ̀rọ̀ ń pa ẹ̀, á sọ ẹ̀yà tó ti wá fún, á sọ ẹ̀yà tó ti wá fún. Tá a bá sọ ẹ̀yà tó ti wá, yóò mọ ọ̀rọ̀ ẹ̀yà tó belong sí. Tó bá tiẹ̀ bú fúnra yálà yàrá bẹ èèyàn, ọ mọ̀ pé ọ mọ̀ tí bàbá rẹ̀ yàtọ̀ sí tẹni tó fẹ́ bú. Torí ẹlòmíì fọ̀rọ̀ yálà yẹni tí ń bú kò mọ̀ pé ẹ̀jẹ̀ òun lẹni tó ń bú. Olópọ̀ jù nínú gbogbo tẹ́ni tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí. Ọ̀rọ̀ mi ò ní jù balẹ̀ lórí páàtì yẹn.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ eléyìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ lóníṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, Nǹkan sọ kúlúkúlú lápá àwọn, orí ń ta àwọn yèè, kíní kan wà ní káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọ̀fà ni. Ọba sì ti lọ síbítù wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mì wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó sì wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Èmi ò ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ńbẹ̀, bàbá wọn wà ńbẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.